Ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta. Èèyàn tó bá mojú ògún ní ìdábìlì rè kì í ṣàkànríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn lóye o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ pápá ìwọ lùnà, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Okùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Ooo, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún pàbọ̀ sórí ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo àwọn alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé, àwọn tó ṣe pé àwọn gangan ni ìtàn tí wọn ò ní tán, àwọn ni àṣà tí wọn ò ní sá, àwọn ni wọ́n ń dá sáró wa pé bò ní ìtàn àti àṣà wa bò ní ò sí ní parẹ́ o. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore fún ìlàkàkà yín. Kó tó di pé a wọnú ètò, a sì wọnú ìtàn tòní, bí mo ṣe fi ń sọ fún wa o, a ti wà nílé iṣẹ́ rédíò kan tó ṣe pé òun la fẹ́ lè sọ pé àkọ́kọ́ rú ẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, tó ń jẹ́ pé full digital radio station, eléyìí tí ó fi kalẹ̀ sí Kogi ní Adébàjò ní Kogi ní Bódìjà ní ilẹ̀ Ìbàdàn. Ibẹ̀ ni a wà. Tí ẹ jẹ́ ń fi inú studio torí àgbà tá à ń sọ àwọn kan ní à ń ṣe àpọ́npá ní iléeṣẹ́ rédíò ní mo fẹ́ fi studio hàn wá káwa náà rí kárí fúnra wa.
Ìkànnì ẹni yìí ló ń lọ orí afẹ́fẹ́. Máa gbọ́, máa gbọ́ ọ̀nà Sọ iyì rèé. Ọmọ rẹ̀ ìròyìn àsìkò eré ìdárayá tó gbá. Máa gbọ́, máa gbọ́. Máa gbọ́, máa gbọ́. Ọ̀nà FM máa gbọ́. Ìkànnì ẹni yìí ló ń lọ lórí afẹ́fẹ́. Máa gbọ́, máa gbọ́. Máa gbọ́, máa gbọ́. Ọ̀nà FM máa gbọ́.
Ọ̀nà FM náà nìyẹn. Ìkànnì Ọ̀nà FM tó wà ní Bódìjà, 103.5 ní frequency wa. Bí mo ṣe sọ fún wa, ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday iná ní Ààrẹ Òpìtàn ni à ń ṣe ètò bẹ́ẹ̀ láago 8 alẹ́ sí 9 alẹ́, ètò tí a pè ní Ìtàn Yorùbá. A ṣètò ní àná, a tún ṣe ní ọjọ́ 7 òní pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà máa darapọ̀ mọ́ wa, sì máa gbọ́ àwọn ètò tí à ń ṣe níbẹ̀. Pàápàá jùlọ ibi tí ẹ bá ti rí FIBAN chairman, ọ̀gá wa, ọ̀gá káfàtà, ọwọ́ méjì fẹ́yìn bàbó ọ̀gá wa, èèyàn lẹ́gẹ́lẹ́gẹ́, ẹni jẹ́jẹ́ tó ṣe wípé ó jẹ́ olóríire èèyàn tó sì nífẹ̀ẹ́ àṣà àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá púpọ̀. Ọ̀gá wa ní Ṣeun Awódélé, wọ́n ń bẹ níbẹ̀. Bákan náà ni Dókítà Ọ̀túnba Kọ́lá Ládòkè tí gbogbo wa mọ̀ tó ṣe wípé igi àràbà ni wọ́n wà níbẹ̀. Tábà tó wá ń sọ ọ̀gá mi dáadáa, ẹni mi dáadáa, ọ̀rẹ́ mi, ọ̀gá mi, èèyàn mi, Ẹniọlá Àfọlábí ó wà níbẹ̀, sport marshal ó wà níbẹ̀. Ká tó wá sọ ọba sport àtàwọn ìkan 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 báwọn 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 tábà ní ká máa kà wọ́n, ilé ó kàn. Torí náà o, iléeṣẹ́ rédíò tó jẹ́ full digital radio station àkọ́kọ́ ní Nàìjíríà, iná lè tọ́kalẹ̀ sí Ìbàdàn tá a pè ní Ọ̀nà FM, Ọ̀nà 103.5. Ẹ lè download app ẹ̀ lórí Google Play Store. Ẹ̀yin tẹ́ bá ń lo iPhone, ẹ rí lórí Radio Garden, ẹ rí. Ẹ sì lè lọ sí péèjì Ọ̀nà FM 103.5 Ìbàdàn ní orí Facebook. Ẹ lè lọ sórí Instagram, orí Twitter. Bákan náà ni wọ́n ẹ sì lè lọ sí www.ono1035fm. Ẹ tún máa rí wa gbọ́ káàkiri tìbútòrò àgbáyé. Torí náà gbogbo àwọn ètò tí ẹ bá fẹ́ tó jẹ́ ètò tó ṣe pé ó ní kìmí tó jẹ́ Yorùbá, irú àná tèmi tí ẹ máa ń ṣètò gbogbo ètò ó ń lọ ní iléeṣẹ́ rédíò tó pé wọ́n gbé kalẹ̀ fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni, fún ìdàgbàsókè ìtàn àṣà wa nílẹ̀ Yorùbá àti ìṣe wa nílẹ̀ Yorùbá ní Ọ̀nà FM. Èyí náà rí bí inú stúdíò ń ṣe rí. Tí stúdíò mi ọba tó rí báwọn ní Nàìjíríà lẹ́yìn tí Ọ̀nà yìí ni. Gbogbo ohun tí ẹ̀ ń wò yìí kì í ṣe pé bóyá Photoshop kọ́ o, Photoshop kọ́ ni gbogbo ohun tí ẹ̀ ń wò yìí. Gbogbo inú stúdíò bí screen monitor ṣe lọ káàkiri ni. Ẹ jẹ́ tó fi hàn wá káàrí, kì í ṣe Photoshop o, bó ṣe rí gẹ́lẹ́ ni. Gbogbo tẹ́ ẹ̀ ń wò ó bó ṣe rí nìyẹn. Full digital radio station kò síbi tẹ́ ẹ kọjú sí gbogbo ẹ̀ tó bá ń lọ lẹ́ẹ̀máa wò.
Ìkànnì ẹni yìí ló ń lọ lórí afẹ́fẹ́. Máa gbọ́, máa gbọ́ ọ̀nà FM máa gbọ́. Ọ̀nà FM aláṣọ iyì rèé. Ọ̀nà FM máa gbọ́. Ọmọ rẹ̀ ìròyìn àsìkò eré ìdárayá tó gbá.
Bí ẹ ṣe ń wo ẹ máa bá ẹ̀mí pàdé ńbẹ̀ ní gbogbo ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun, láàrin aago 8 alẹ́ sí 9 alẹ́. Iná ni a máa ṣètò ìtàn Yorùbá ńbẹ̀. Àti ṣe ní àná, a tún ṣe ní ọjọ́ 8. Tẹ́yìn náà bá ń gbọ́, ẹ rí i pé ètò tó ní kìmí ni. Ẹ lè lọ download app wa Ọ̀nà FM 103.5 lórí Play Store, lórí Apple Store. Ẹ sì lè lọ sórí Instagram, orí Facebook page Ọ̀nà FM 103.5 Ìbàdàn náà là ń lò lórí page wa lórí Facebook. Ẹ sì lè lọ sórí wẹ́bsáìtì wa www.ona103.5fm Ìbàdàn. Ẹ máa rí wa gbọ́, ẹ máa rí wa wò ń bẹ̀. Bákan náà sì ni ẹ lè lọ sórí Radio Garden, ẹ bá wa níbẹ̀, ẹ bá wa níbẹ̀ pẹ̀lú, ẹ bá wa níbẹ̀ pẹ̀lú. Kì í má fi àkókò wa ṣòfò. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ Ọ̀nà FM, kẹ́ ẹ mọ̀ yí pé àṣà Yorùbá lẹ́ẹ̀mọ́ rí ń bẹ̀ o, àti àwọn ìròyìn tó jẹ́ ojúlówó tí èsì àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí èsì ìròyìn bùmọ̀lẹ́mọ̀. Ní àná, Ni mo rí tí wọ́n fi link kan ṣọwọ́ sí mi, mo sì rí ọba aládé kan tó sọ̀rọ̀ níbẹ̀. Nígbà mo wá rí i tí mo rí tí wọ́n gbé bẹ̀ tó jọ mí lójú rèé. Odùduwà is a scam. Odùduwà is a scam. Ta ló sọ ọ́? Wọ́n lọ́ba aládé ni. Ta lọ́ba aládé náà? Òun lẹ̀ ń wàwòrán rẹ̀ gbàgàdàgbàgàdà. Ta ni bàbá mi tó sọ̀rọ̀? Wọ́n ní ọba Àkọ́fẹ́ ló sọ̀rọ̀. Kábíyèsí ọba Adéyínká Adésínà Àkọ́fẹ́ ni ló sọ̀rọ̀. Ṣé lóòótọ́ l'Odùduwà jẹ́ scam? Kábíyèsí, irú ọ̀rọ̀ wo alẹ́lẹ́ yìí ẹ gbà wá o, ni mo kọ́kọ́ wí. Àmọ́ ńgbà mo sì mọ̀ yìí pé gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn, èmi a máa ṣèwádìí kí n tó sọ̀rọ̀. Ẹ jẹ́ gbọ́n tí bàbá yìí sọ, ẹ sì já wọn táwọn èèyàn gbé jáde. Tí mo mọ bàbá yìí, mo bá ń wojú yìí, mo bá ń wà ẹni tá a mọ̀ dáadáa lọ́sàn-án, kò dìgbà tá a bá tó ń gbéná wojú rẹ̀. Kábíyèsí yìí, mo mọ kábíyèsí yìí. Níkà kí ló wá dé tí wọ́n bá sọ pé ká bá sọ pé Odùduwà is a scam? Scam, oníjìbìtì, oníwàyó, ẹlẹ́tànjẹ èèyàn ìlànà tí wọ́n ń pè ní scam. Bàbá ẹnìkan mọ̀lẹ́mọ̀ ń bá wí kẹ́ ẹ. Àbẹ́ mọ̀ pé bàbá wa nìyẹn kẹ̀kẹ́kẹ́ Odùduwà ní scam. Níbo èmi ò ní gbà o. Mo bá ní kí n lọ wo fídíò kí n gbọ́ tí kábíyèsí kọ́kọ́ sọ náà o. Orí YouTube lọ́wọ́ àwọn táyì náà bá ti tẹ̀ sí Odùduwà is a scam. Mo bá lọ wò ó, ẹjẹ́ wá lọ wo fídíò gangan, jẹ́ wọ́n á gbé fídíò wá. Wọ́n kàn gé nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ ni, wọ́n bá yọ bí ìṣẹ́jú 4 péré ń bẹ́ẹ̀. Ẹ wá já gbọ́n tí kábíyèsí sọ o.
Aláyélúwà Ọba Adéyínká Adésínà Àkòfẹ́ Ọbáwálé Arólú one Olúòjé Òjéǹpẹ̀tù Yorùbá Community of Gadumo, the custodian of Yorùbá tradition and culture of Gadumo land. Mo kàn máa gbìyànjú láti ṣe àwọn àtúnṣe díẹ̀. Tí èmi bá ṣe ìwọ̀nba àtúnṣe yẹn, kí gbogbo wa náà ká jọ ṣe àtúnṣe yẹn, ayé á rójú, ìlú á ráyè. Lákọ̀ọ́kọ́, ọmọ Yorùbá ni gbogbo wa. A dẹ̀ tún lè sọ pé káàárọ̀ òjíire ni gbogbo wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ, ọmọ Oòduà ni mí, ọmọ Oòduà ni mí, ọ̀rọ̀ yìí ò fàjà. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò kì í ṣe ọmọ Odùduwà. Ṣùgbọ́n Yorùbá ní kárìn kápọ̀, yíyẹ ni ó ń yẹ ni. Odùduwà ní àwọn ọmọ títí ẹ̀, Àgbọnnìrègún ní àwọn ọmọ títí ẹ̀, Èṣù ní àwọn ọmọ títí ẹ̀, Ọbàtálá ní àwọn ọmọ títí ẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látòrí ìran tèmi tí mo ti wá. Ọmọ bíbí inú Àgbọnnìrègún ni èmi. Àgbọnnìrègún ló bí Olú Òjé, ó bí Olókò, Ọlọ́rà, Láyémẹsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Olú Òjé jẹ́ jagunjagun láàrin wọn, tí oníkálukú wọn sì ti fi ilẹ̀ Ifẹ̀ sílẹ̀ kí Olú Òjé gan kó tó fi Ifẹ̀ sílẹ̀. Olú Òjé ló bí Òǹpẹ̀tù. Olú Òjé ló bí Òǹpẹ̀tù. Ìran Òjé pọ̀ gan, ṣùgbọ́n gbogbo ibi tí wọ́n bá ti ń pè ní ìran Òjé, a kò kì í ṣe ọmọ Odùduwà. Ìran Òjé pọ̀ láti Ilé Ifẹ̀, Ìpẹ̀tùmọdù, Gbọ̀ngán, Ògbómọ̀ṣọ́, Ìbàdàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí dé Abẹ́òkúta wọ Ìjẹ̀bú. Ìran Òjé tó wà ní Abẹ́òkúta ni wọ́n ń pè ní Gbágùrá. Gbágùrá ọmọ Olú Òjé ni wọ́n, a kì í ṣe ọmọ Odùduwà. Odùduwà bí àwọn ọmọ títí ẹ̀, bẹ́ẹ̀ ni Ọbàtálá bí ọmọ títí ẹ̀. Fún bí àpẹẹrẹ, Olúfọ́n ti Ìfọ̀n Òròlú, Ìfọ̀n Oǹdó, Ìfọ̀n Ọgbà kan di ọmọ Ọbàtálá. Apẹ̀tùmọdù ti ìlú Ìpẹ̀tùmọdù, ọmọ Ọbàtálá. So Odùduwà bá ìran àwọn kan ní Ilẹ̀ Ifẹ̀ tí wọ́n jọ lògbà, ṣùgbọ́n wọ́n jọ ṣe ìgbà tí wọ́n sì gbé orí fún Odùduwà tán fi jẹ olórí gbogbo wọn nígbà náà. Ṣé mọ̀, ọba lè pé mẹ́rùn-ún, mẹ́fà, méje níbì kan, ìkan ni ó jẹ́ alága, ìkan ni ó jẹ́ olórí. So olórí ni Odùduwà jẹ́. So èmi kì í ṣe ọmọ Odùduwà. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá là kí àtàn mọ́ Odùduwà tó jẹ́ ọ̀nà ọ̀tọ̀ wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ní bàbá wa. Àwọn nǹkan yìí ń àfẹ́tì wa lọ́pọ̀lọpọ̀. Ọba ìlú míì kò mọ ìran ẹ̀. Ọba ìlú míì, ọmọ Oòduà ni mí, ọmọ Oòduà ni mí ni gbogbo wọn ń sọ. Èyí jẹ́ ọ̀rọ̀ tí a gbọ́dọ̀ mójútó dáadáa. Tẹ́ ẹ bá wo gbogbo agboolé àbí ìlú àbí agbègbè ìletò tí wọ́n bá ti ń kí wọ́n ní tòkúlójé, ọmọ arọ́tíwẹ̀ bí òjò, ọmọ òṣòlé ò gbá àlọ́, a ò kì í sàlọ̀fẹ́ tí ò fẹ́ràn bàbá tiwa, ìran Olúòjé ni wọ́n. Tí wọ́n bá ti ń sọ pé ọmọ búnibúni abèbú wọ́n tí wọ́n ti, ọmọ Olúòjé ni wọ́n. Ọmọ parun Jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tu ẹ̀làmókò mi ò gbọ́dọ̀ jẹ́ iye ẹ̀gà, ọmọ Olúòjé ni wọ́n. Àwọn ni ọmọ Àgbọnnìrègún, wọn kì í sọ ọmọ Odùduwà.
Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu kábíyèsí o. Ẹ dákun, kí ló wá papọ̀ mọ́ àkọlé tí ẹni tó gbé tó ń jáde bó ṣe wà lórí YouTube ní? Kí ló papọ̀ mọ́ àkọlé eléyìí o, wí pé Odùduwà is a scam? Kí ló papọ̀ mọ́ àkọlé? Kí ló papọ̀ mọ́ àkọlé ilé pé ká ṣọ́ra àwa tá à ń gbé nǹkan sórí ìtàkùn ayélujára, lórí Facebook ni, nínú ìwé ìròyìn ni, lórí YouTube ni, Instagram ni, TikTok ni, ká ṣọ́ra. Ẹ wọ̀rọ̀ tí kábíyèsí sọ láti ṣe ìgbélárugẹ ẹ̀yà rẹ̀, ìran rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀, léyìí tí ò sì sí rọ́ńbẹ̀. Ìpè Àgbọnnìrègún ń ló bí Olú Òjé, ló bí Olókò, ló bí Ọlọ́rà àti Aláyémísí tó sọ lọ bá wọn, tó sì wá sọ pé Òǹpẹ̀tù o, Olú Òjé ló bí Òǹpẹ̀tù. Ní tí kábíyèsí fẹ́ fàyọ nù. Ẹ wá wo àkọlé tí wọ́n fún Odùduwà is a scam. Tí kò bá jẹ́ Ọlọ́run ọmọ iye èèyàn tó ti rí i, tọ́lá àwọn èèyàn wò dáadáa lórí YouTube, ẹni tó fi ṣọwọ́ sí mi, èmi mọ kábíyèsí tó ń sọ̀rọ̀ yìí dáadáa, ọ̀rẹ́ mi ni kábíyèsí. Ìpínlẹ̀ Kogi ni kábíyèsí wà lára àwọn tó ń làkàkàkà yìí pé kí Kogi, kí àwọn èèyàn tá a jẹ́ Yorùbá ká ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ Yorùbá yòókù ní bàbá wa yìí ń bẹ. Ó ṣeé ṣe o, bàbá wa yìí yóò pè sórí ètò, wọ́n bá wa dá sọ̀rọ̀, á sì fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ṣùgbọ́n ká wá mú lẹ́yọ kọ̀ọ̀kan. Kábíyèsí ní wípé àwọn èsè ọmọ Odùduwà, kò sí rọ́ńbẹ̀. Irú èmi Lájí Àbáàsì, Odùduwà kọ́ ń bàbá mi o. Ẹ̀jẹ̀ tí wàá lè wọnú ẹ̀jẹ̀ nídìí ìyá o níbòmí o, torí pé ọ̀rá ń fẹ́ lèmi, èmi èso ọmọ Odùduwà, ìjiyàn rẹ̀. Mo sì máa ń sọ bí Sunday Igboho bá ń kira rẹ̀ yìí pé èmi ọmọ aládìkún, ọmọ Olúfọ́nù, kì í sọmọ Odùduwà. Ọmọ Ọbàtálá èso ọmọ Odùduwà, Olúòjé èso ọmọ Odùduwà, kò sí rọ́ńbẹ̀. Ṣùgbọ́n tí kábíyèsí sọ ẹ́ nígbà tí ó parí ẹ̀ yìí pé wọ́n gbé orí fún Odùduwà, pé òun ló lo sáà yìí kẹ́yìn, sáà tá à ń lò lọ́wọ́ ẹ̀, sáà Odùduwà ni. Gbogbo àfi gbà pé ọmọ Odùduwà òun ni wá, lágbàpọ̀ ọmọ Odùduwà ni wá, tí ò sì rújú.
Ó yẹ ẹja kí wọ́n nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ ògbóró ilé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni, ọmọ ọba tuntun tó fi méjì pààrọ̀. Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ òye olú, ẹni tó bẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ẹ̀bọ̀ra burúkú ní bọ́rù wọn lọ́sọ̀rọ̀. Òmìnira ń bẹ nífẹ̀ẹ́ ọ̀dáyé níbi tí bàbá wa fẹ́ràn ọ̀lẹ̀. Ṣé bí mẹ́ta làgbàdo èsì ń bẹ lápá ọ̀tún?
Ìní pé ká ṣọ́ra pẹ̀lú àwọn tó ń ṣètò, pẹ̀lú àwọn tó ń ṣètò tó ṣe wípé wọn ò lé ìlọsíwájú ilẹ̀ Yorùbá bí kò ṣe Ní tó lè ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ jẹ́ pé jẹ́ ń gbé kábíyèsí, ẹ jẹ́ ń gbìyànjú kí n rí kábíyèsí gbé wọlé sí orí ètò. Ẹ jẹ́ mo fẹ́ gbé kábíyèsí wọlé sí orí ètò gangan ní tààràtààrà. Ká gbọ́rọ̀ lẹ́nu wọn, ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ jẹ́ n bí mo ṣe lè gbé kábíyèsí wọlé. Mo fẹ́ gbé kábíyèsí wọlé.
Ẹ̀rù jẹ̀jẹ̀ nífẹ̀ẹ́ òòrè ẹtí bá láwọn owó mi kò ní bàtà kan tó nà nípínlẹ̀ olùfẹ́ wù mí ní tèmi òkun ojoojúmọ́ ilé kúlẹ̀ wọ́n tún mí lọ tòóró omi alẹ́ ẹ̀fẹ̀ òtòóró omi alẹ́ ẹ̀fẹ̀ inú ọmọ àwọn òpè jẹ́ rárá ọmọ olódò kan ọ̀tàrà ọmọ olódò kan òdèrèrè ọmọ olódò tó ṣàwérèké tó ṣàwérèké tó lẹ́yìn kò lé àtúntẹ̀ tó yà.
Torí pé tá a bá gbọ́rọ̀ lẹ́nu ọlọ́rọ̀ ká tó wá mọ ibi tí a ti fẹ́ gbà wọlé àti àlàyé tèmi ààrẹ òpìtàn ṣe.
Ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún mi wù mí ọmọ ọba tí ò ní kọ̀là. Lọ́jọ́ tí olúfẹ́ ń lọ́gbà fún Ọ̀yọ́ ilé ilẹ̀kùn 16 lolúfẹ́ gbà ó yarí. Kọ́kọ́rọ́ ilẹ̀ ni wọ́n ń ṣe gbogbo rẹ̀ wọn akọ ẹ̀jọ́ ìlú.
Kábíyèsí ti wà ní ojú òpó pẹ̀lú wa. Ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Kábíyèsí ti wà lójú òpó. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ kú àti ẹ kú iṣẹ́ o.
Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò wá nílé kí wọ́n mọ tí ń bá wa sọ̀rọ̀ o.
Orúkọ mi ni Aláyélúwà Ọba Adéyínká Adésínà Àkòfẹ́ Ọbáwálé, Arólúwàn Olúòjé ti Òjé Ìpẹ̀tù.
Ìpínlẹ̀ wo ni ẹ ti ń bá wa sọ̀rọ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà àbí lórílẹ̀ ayé?
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò sí ní agbègbè orílẹ̀-èdè Nàìjíríà, mo wà ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀.
Bẹ̀nẹ̀.
Ṣùgbọ́n ọ̀dọ̀ tiwa wà ní ìpínlẹ̀ Kogi.
Ìpínlẹ̀ Kogi ni ibi tẹ́ ẹ jẹ ọba sí.
Bẹ́ẹ̀ ni.
Bàbá o, nígbà mo rí fídíò, mo kọ́kọ́ fi ṣọwọ́ sí yín, mo sì tún gé Mo gé fídíò, mo fi ṣọwọ́, mo tó ń fi líǹkì náà ṣọwọ́ pé bàbá o, wọ́n bá lẹ́ẹ̀ ní bàbá mi Odùduwà pé scam ni o.
Bẹ́ẹ̀ni.
Inú bá bí mi, mo bá ní gídígbò gídígbò, bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, pé mò ń kógun bọ̀ o. Bàbá, kí ló dé tẹ́ pé bàbá mi Odùduwà ní scam?
Tẹ́ rí ọ̀rọ̀ wa ní ilẹ̀ Yorùbá, àbí kí n sọ pé ní orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀tọ̀ ni tí a máa wí, ọ̀tọ̀ ni tí wọ́n máa lọ sọ. Nítorí èmi ò fún ẹnikẹ́ni láàyè láti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú mi mọ́. Nítorí wípé kò sí ọmọ bíbí káàárọ̀ òjíire kan tó lè pe Odùduwà ní scam. Tẹ́ ẹ bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi tàbí àlàyé mi lórí fọ́nrán tí wọ́n gbé síta yẹn, ẹ máa rí i wípé mi ò fìbì kankan pé bàbá wa Odùduwà ní scam.
Àwọn gbogbo aráalé ti rí i, mo ti tẹ̀ darí tí gbogbo èèyàn ti wò ó pé ọ̀rọ̀ scam dáńbi tí kábíyèsí sọ o.
Nítorí ó yà mí lẹ́nu díẹ̀ nígbà tí mo rí àkọlé yẹn. Ààrẹ òpìtàn.
Kábíyèsí.
Ohun tí mò ń gbìyànjú láti sọ́ńbẹ̀ àti gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ ń gbọ́ mi, ohun tí mò ń gbìyànjú láti ṣàlàyé òun ni wípé Odùduwà bí ọmọ titi ẹ̀, Ògún bí ọmọ titi ẹ̀, Ọ̀rúnmìlà bí titi ẹ̀, Ọbàtálá bí titi ẹ̀, Olúorógbó bí, Ọ̀rànfẹ̀ bí.
Ọ̀rànfẹ̀ lèmi tí ẹ̀ bá sọ̀rọ̀
Oníkálukú ló ní ọmọ tiwọn.
Bàbá tèmi lẹ dákọ kẹrin, Ọ̀rànfẹ̀ ní bàbá tèmi ní èmi ní èso ọmọ Odùduwà.
So tí mo dẹ̀ ń sọ ni wípé èmi gẹ́gẹ́ bí Olúòjé, kí mo jẹ́ àrólé Olúòjé fún gbogbo ìran Olúòjé pátápátá, pé a kì í ṣe ọmọ Odùduwà. Wípé Odùduwà ó bá bàbá tiwa ní Ifẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rẹ́ bàbá ẹni bàbá ẹni ní í ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa lÓdùduwà.
Nítorí pé bàbá tiwa àti Odùduwà àwọn jọ lògbà ni. Àárín wọn sì gùn, kò síjà, kò síta. Ẹ lè mọ ọmọ Odùduwà yàtọ̀ sí ọmọ Àgbọnnìrègún, ẹ lè mọ ọmọ Àgbọnnìrègún yàtọ̀ sí ọmọ Ọ̀rànfẹ̀, nítorí pé gbogbo wọn jọ ń kọ́ ọmọ lùbọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí mò ń gbìyànjú láti sọ ni wípé kí gbogbo wa ká ṣera wa ní ẹyọ kan.
Kó rí
Ṣùgbọ́n oko kì í jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ náà là.
Kíta àwọn tẹ ẹni àná náà má parẹ́.
Bẹ́ẹ̀ ni, pé kítan bàbá tèmi kó má parẹ́, kó má wọ́ òkun, nítorí wípé bàbá ńlá bàbá tó bí èmi onítàn ni. Tá a bá dá ilẹ̀ Yorùbá sí ká dá ilẹ̀ Yorùbá sí mẹ́ta, ìran bàbá mi á kó méjì ní ilẹ̀ Yorùbá, torí kò sí ti káàárọ̀ òjíire kẹ́ẹ̀tì ní rí ìran Olúòjé.
Bẹ́ẹ̀ ni.
So ìdí mò ń gbìyànjú àti sọ nìyẹn. Irú ọmọ Yorùbá wo, ọmọ káàárọ̀ òjíire wo ló máa wá pe Odùduwà ní scam? Nígbà tí mi ò pe Jésù ní scam, tí mi ò pe Ànábì ní scam, kí màá wá pe bàbá tèmi ní scam? Ẹ̀jẹ̀ tó wà lára tèmi, ẹ̀jẹ̀ dúdú ni, kì í ṣe ẹ̀jẹ̀ white. So dúdú ni Odùduwà, dúdú ni Àgbọnnìrègún, dúdú ni Ọ̀rànfẹ̀, dúdú lògún, dúdú lèṣù. Gbogbo àwọn bàbá bàbá yẹn dúdú ni wọ́n. Àwa tá a tara wọn jáde náà dúdú ni wá. Ìwọ tó bá jọmọ Odùduwà tó bá ti bú Àgbọnnìrègún, ó ti bú bàbá ẹ. Ìwọ tó bá jẹ́ ọmọ Ọ̀rànfẹ̀ tó bá bú Odùduwà, ó ti bú bàbá ẹ. Ìwọ tó bá jẹ́ ọmọ Odùduwà tó bá bú Ọ̀rànfẹ̀, ó ti bú bàbá ẹ. Nítorí bàbá wa ní gbogbo wọn. Èmi ò pé bàbá wa Odùduwà, mi ò pé ní scam o.
Kábíyèsí, ìfọ̀rọ̀wérọ̀ yìí
Odùduwà bá Odùduwà bàbá tèmi ni.
Ọdún mélòó lẹ ti ṣe?
Ẹ tó sì wà nípò Odùduwà lónìí tó jẹ́ àròlé Odùduwà, bàbá tèmi ni.
Kábíyèsí Ọ̀jájá Ọ̀nìrìsà.
K'Olódùmarè kó jẹ́ kẹ́mi wọn kó gùn.
Àṣẹ o, bàbá wa ń bẹ ní Brazil lọ́wọ́ báyìí.
Kó sì kó wa délẹ̀ lérí.
Àṣẹ o.
Kójú ó mọ́ tìran Yorùbá.
Àṣẹ o.
Nítorí wípé ojú méjìlá ní nílẹ̀ Yorùbá. Ojú kan sìn à ń retí ẹ̀.
Yóò sì dé lágbára.
Ojú kejì lọ ní.
Bẹ́ẹ̀ ni.
Aláàfin àtọ̀ ní àwọn ní bàbá gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó lè sọ wípé Odùduwà scam ni. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ẹ bá mi wá jáde kó wá sọ bí tí mo ti sọ pé scam ni Odùduwà.
Ẹ ṣé kábíyèsí, mo rò pé èyí tí ẹni ń gbé síbẹ̀ ìṣẹ́jú 4 minutes 33 seconds ẹni a sì ti lò ó lónìí, gbogbo èèyàn ti wò ó, ààrẹ tọjọ mọ́rọ̀ scam níbẹ̀. Àlàyé tèmi náà ti ń ṣe tọ́pọ̀lọpọ̀ àwọn oníwádìí ìjìnlẹ̀ ń ṣe náà lẹ́yìn náà ṣe ń bẹ̀ pé ẹ sọ ọmọ Odùduwà o, ọmọ Olúòjé ni yín o, látara Àgbọnnìrègún ilẹ̀ ti jáde. Bẹ́ẹ̀mi Lájí Àbáàsì náà ṣe máa sọ pé Ọbàtálá o kìí sọ ọmọ Odùduwà o, Odùduwà wà, Ọbàtálá wà. Èmi náà o, ẹ̀jẹ̀ Ọ̀rànfẹ̀ ni mí o, ní sọ ọmọ Odùduwà. Àlàyé náà lẹ́sìn. Bàbá wa, ẹ jẹ́ ká wò ó. Àgbọnnìrègún, Àgbọnnìrègún, ta ló bí Àgbọnnìrègún gan fúnra rẹ̀? Bó lọ̀rọ̀ Àgbọnnìrègún ti jẹ́ nínú ìtàn?
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣe rí àwọn nǹkan kan wà nílẹ̀ Yorùbá, a ti sọ ìtàn nù. Àwọn babaláwo kan wà tó bá fẹ́ dífá, wọ́n á ní Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún. Èmi máa ń sọ fún wọn pé Ọ̀rúnmìlà ò kì í ṣe bàbá Àgbọnnìrègún. Ọ̀rúnmìlà dúró lọ́tọ̀, Àgbọnnìrègún dúró lọ́tọ̀. Ṣé ń gbọ́ mi yé?
Gbogbo àgbáyé ń gbọ́ yín o.
Ẹ̀là dúró lọ́tọ̀.
Ẹ̀là dúró lọ́tọ̀.
Ṣùgbọ́n iṣẹ́ wọn dọ́gba, iṣẹ́ wọn papọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ní ká wò ó, Àgbọnnìrègún ó lo ìgbà pẹ̀lú Ọ̀rànfẹ̀ ní Òkè Ọ̀rà. Ṣé wà pẹ̀lú mi?
Gbogbo àgbáyé ń gbọ́ yín.
Òkè Ọ̀rà, ibẹ̀ ni gbogbo àwọn tí wọ́n di ilẹ̀ Ifẹ̀ mú, ibẹ̀ ni wọ́n ti jáde.
Ibẹ̀ ni àpéjọpọ̀ wọn. So Àgbọnnìrègún ó rọ̀ ni, kò sẹ́ni tó bí Àgbọnnìrègún. Olódùmarè ló bí Àgbọnnìrègún, Olódùmarè ló dá Àgbọnnìrègún.
Sáà
Bàbá wa lẹni tó ní òun mọ̀ ìyá Àgbọnnìrègún, kó sọ fún wa.
Sáà Àgbọnnìrègún, ṣé ọba Ọ̀rúnmìlà lògbà àbí Ọ̀rúnmìlà ṣáájú rẹ̀, àbí Àgbọnnìrègún ló ṣáájú Ọ̀rúnmìlà?
Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn babaláwo tó gbọ́ pa yánranyánrán, wọ́n lè analyse àárín yẹn. Kì í sáwọn babaláwo panápin o. Àwọn babaláwo tó gbọ́ ifá yánranyánrán. Ẹ jẹ́ kí n ṣe àkàwé kan fún yín. Wọ́n á ní adífá fún bàbá wa Ọ̀rúnmìlà níjọ́ tí bàbá ń sawó re tó ń sawó ròde Ẹ̀gbá. Wọ́n wá bímọ lóde Ẹ̀gbá. Ẹ jọ, ṣé lọ́jọ́ yẹn tí wọ́n bímọ lóde Èkìtì? Ṣùgbọ́n torí pé Ẹ̀gbá ni bàbá lọ, tí Ẹ̀gbá yẹn ni wọ́n rí kọ sílẹ̀. Òun ni wọ́n rí sọ. Wọ́n bá bímọ lóde Èkìtì ìjọ náà. So ìdí mi ṣe lè sọ nípa ìrìn àjò àwọn méjèèjì nìyẹn. Ṣùgbọ́n babaláwo tó bá gbọ́ ifá dáadáa, ohun tí mo sọ yìí yóò yé wọn dáadáa, wọn ó lè analyse ẹ̀ fún wa. Ṣùgbọ́n tí mo mọ̀ ni wípé àwọn kan sọ̀tàn, wọ́n ní Ifẹ̀ kan wà, Ifẹ̀ kejì wà, Ifẹ̀ kẹta wà. Àmọ́ bí tágbọnmìrègún tó lòun nù Ifẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, àmọ́ bí tí Ọ̀rúnmìlà lòun nù mẹ́tẹ̀ẹ̀ta.
Bóyá àkọ́kọ́ ni, bí kejì ni, bí kẹta ni.
So a ti sọ ìtàn nù, a kàn ń gbìyànjú láti máa ṣe àwọn àtúnṣe kọ̀ọ̀kan tó sọnù ni. Ohun tó dẹ̀ mú mi ṣe ọ nínú ìtàkùn tí wọ́n ti gbé fídíò yìí wá, òun ni pé ọmọ mi kan wà, àkọ́bí mi ni, ó ní ọmọ Odùduwà lòun láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. Mo wá pè sákèésí pé o kì í sọmọ Oòduà. Bàbá wa Awólọ́wọ̀ àti bàbá wa Adésọjí Adérẹ̀mí náà ní kí gbogbo àwọn ọmọ Yorùbá máa pera wa lọ́mọ Odùduwà nítorí ìjà àwọn Biafra, pé káwọn náà máa jẹ́ ọmọ Oòduà, ìyẹn káàárọ̀ òjíire ká máa jẹ́ ọmọ Oòduà. Ó kálukú ló ní bàbá tiẹ̀. Tẹ́rí tí Àgbọnnìrègún àti Ọ̀rúnmìlà, àwọn tó tún nímọ̀ tá ní jù wá lọ, nítorí mọ̀ òpin, àwọn tó nímọ̀ tá ń ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀, àwọn náà máa sọ Àgbọnnìrègún bá odù ó bá Ọ̀rúnmìlà ní o, Ọ̀rúnmìlà bá Àgbọnnìrègún ní o, àwọn ni wọ́n lè sọ. Ṣùgbọ́n tí mo mọ̀ ni wípé àwọn méjèèjì nínú bẹ́ẹ̀ ṣe ń fi ọpọlọ tèmi wò ó lọ, tí mo ṣe fi ń bá a lọ, àwọn méjèèjì ó jọ lògbà, nítorí pé wọ́n á ní tẹ́ bá dé Ifẹ̀, ẹ máa dé ilé kan, wọ́n á ní Àgbọnnìrègún ni wọ́n kọ́ síbẹ̀. Tẹ́ bá délé kejì, wọ́n á ní òkè Ìgẹ̀tì àbí orí òkè Ọ̀rúnmìlà yẹn tó ti máa ń dá fún ọdún.
Òkè Tasẹ̀.
Òkè Tasẹ̀ tẹ́rí kó yàtọ̀tọ̀, ṣùgbọ́n a ti kó pọ̀. Èmi ò sọ pé ilé Àgbọnnìrègún tó wà ń bẹ̀ yẹn nílé bàbá tiwa o, ṣùgbọ́n tí mo mọ̀ ni pé ilé Èdò ní Ifẹ̀, ibẹ̀ nílé bàbá tiwa.
Ilé Èdò.
Bẹ́ẹ̀ ni, tí ẹ tó sì jẹ́ bàbá ńlá tó dúró lórí àpèrè bàbá ńlá bàbá tiwa, tó jẹ́ Òǹpẹ̀tù Olójùdó tí Ìdó-Ifẹ̀, òun ni bàbá ńlá bàbá tiwa tó ń rẹpítẹ́ǹtì bàbá tiwa báyìí. Òun ni wọ́n fi sílẹ̀ sí Ilé-Ifẹ̀ nígbà tí ìran tiwa tá máa máa lọ káàkiri káàkiri. Tẹ́ bá dẹ̀ wo bí ọba lóru Ifẹ̀ ṣe dúró gẹ́gẹ́ bí ẹ tó jẹ́ bí bàbá fún gbogbo àwọn ọmọ Ọ̀rànfẹ̀ ní Ilé Ifẹ̀, bẹ́ẹ̀ náà ni Òǹpẹ̀tù Olójùdó ló ṣe dúró fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Olúòjé, ìran Olúòjé, títí wọ Brazil, títí wọ Togo, títí wọ Benin Republic. Nítorí ìdí èyí, èmi ò pé Àgbọn ẹ̀ Odùduwà ní scam o, bàbá mi lÓdùduwà.
Kábíyèsí, inú mi dùn gidi gan torí wípé fáwa tí a ẹ̀sẹ̀ ń wò wá, bàbá wa tí à ń bá sọ̀rọ̀ iná ni Ọba Adéyínká Adésínà Àkòfẹ́, tí wọ́n jẹ́ ọba o lára àwọn ojúlówó ọmọ Odùduwà tí wọ́n wà ní ìpínlẹ̀ Kogi lọ́wọ́ láti orílẹ̀-èdè Benin Republic ni bàbá tí ń bá mi sọ̀rọ̀. Ìlàkàkà wọn, èmi ti mọ̀ wọ́n ti pẹ́ lórí ìlàkàkà wọn, bó ni gbogbo àwọn ọmọ Olóòjé wọn ó ṣe ṣọ̀kan tí ìdàgbàsókè ó sì bá àṣà ilẹ̀ Yorùbá ni bàbá yìí ń ṣe. Nígbà tẹ́mi rí link tẹ́ fi sọwọ́ fún mi, mo lọ wò ó. Nígbà mo wò ó tán, mo download ẹ̀, mo fi sọwọ́ sí bàbá, mo sì tó mú topic wọn náà mo fi bàbá o. Wọ́n lè pe Odùduwà ní scam àbá ní ibo lọ̀rọ̀ scam ti wá. Kí ní ju ìṣẹ́jú 4.5 tí wọ́n gbé lọ, odidi ọ̀rọ̀ ni. Ẹni mo sọ àwọn tá a bá fẹ́ ta ọjà, ẹja mọ irú tá a máa gbé ògbékúgbé, torí pé kò sófin lórílẹ̀‐èdè pé ń bá gbégbékúgbé wọn ó fìyà báyìí jẹ́. Iná ẹ̀ ni ìwé ìròyìn ń gbé, social media ń gbé. Bàbá wa, ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ Olúòjé Òǹpẹ̀tù, àjọṣepọ̀ wo ní bẹ láàrin yín? Kí ló ń pa ṣé ọdún kan ni o, àbí ètò kan ni o, àbí ẹgbẹ́ kan ni o tó pa gbogbo yín pọ̀ bí àwọn Òwu náà ṣe ń ṣe?
Ẹ ṣé, mo dúpẹ́. Òun tí ẹ dárúkọ ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Nígbà tí mo dórí àpèrè, mo ní ìkan lára, mo ní oore ọ̀fẹ́ láti máa wo ìkan lára àwọn ọba ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ta lẹni tí mo wá ń sọ yìí ni Ọba Aláyélúwà Oyèlúdé Màkàmà Olówù ti ìlú Kúta.
Kábíyèsí o, tẹ́gbósù, kábíyèsí o.
Bàbá yẹn ni mò ń wò bí mentor mi.
Bàbá Alájí Àbáàsì nù, kábíyèsí Olówù Kúta.
Mò ń wò wọ́n bí role model mi. Mo wá wò pé ìran tiwa náà á ti fọ́n káàkiri ju, kí ni mo lè ṣe? Mo wá dìde, mo bẹ̀rẹ̀ sí ní wá gbogbo ọmọ Olóòjé káàkiri títí wọ Ìbàdàn, títí lọ Ìjẹ̀rù lÓgbómọ̀ṣọ́.
Ìjẹ́rù lÓgbómọ̀ṣọ́. Ọba aládé Ní Òǹjẹ́rù Ògbómọ̀ṣọ́ Olúòjé.
Mo lọ Ifẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ọ̀sẹ̀ Òǹpẹ̀tù kọ́ ni wọ́n ń lò ní Òǹpẹ̀tù, àbí Sólóòjé wọ́n ń lò ní àbí?
Òǹpẹ̀tù, Ìjẹ̀rù ni wọ́n lò.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ lọ káàkiri láti kó ìran wa jọ, a bẹ̀rẹ̀ ìpàdé táwọn náà lè máa ṣe convention bíi ti àwọn Òwu. Òun ló gbé mi dé ìlú Togo, ló gbé mi dé ìlú Benin, ló gbé mi dé Ghana láti kó gbogbo ìran Yorùbá àti àwọn ọmọ Olóòjé papọ̀. Tí mo fi àkórí ẹ̀ sọ pé, tí mo fi àkórí ẹ̀ ní ìrìnkèrindò Olúòjé àti ìṣọ̀kan káàárọ̀ òjíire. A dẹ̀ gbìyànjú, àjọ ń ṣe pọ̀. Àwọn tí Kúta tó jẹ́ ọmọ Olóòjé bẹ́ẹ̀, tá bá fẹ́ sọdún, àjọ máa ṣe ni. Àwọn tí Ìjẹ̀rù, tá bá fẹ́ sọdún, àjọ máa ṣe ni. A dẹ̀ pé ọdún kan ní Ìjẹ̀rù ní ọdún Òpẹtù, tí bàbá wa ti yí orúkọ ẹ̀ padà nísinsìnyí ọdún ọba. Ká ti ń pè ní ọdún ọba Ìjẹ̀rù àbójú ọba Òpẹtù. Ṣùgbọ́n ẹ mọ̀, tí nǹkan ò bá ti, tí a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nǹkan, yóò mọ̀ fì. Báwọn kan ṣe ń gbé sókè, àwọn kan máa gbé sílẹ̀. Ṣùgbọ́n mo gbà ládùúrà wípé Olódùmarè á jẹ́ kí ìran Olóòjé káwa náà kó lè dúró gẹ́gẹ́ bí àwọn Òwu ṣe dúró.
Àṣẹ o, àṣẹ. Kábíyèsí.
Àjọṣepọ̀ tó wà láàrin wa nìyẹn.
Ẹ ṣé gan ni kábíyèsí. Fún ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí fọ́nrán fídíò kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé, tí wọ́n ní kábíyèsí Ọba Adéyínká Adésínà Àkòfẹ́, tí wọ́n ní wọ́n sọ pé Odùduwà is a scam. Kìí ṣe kábíyèsí ni wọ́n sọ, ẹni tó kọ àkọlé lọ́kọ àkọlé tó sọ ní táwọn sọ ni láti jẹ́ kí àwọn èèyàn mọ pé tó ọmọ Olóòjé ni àwọn ohun tó jẹ́ ẹ̀jẹ̀ Àgbọnnìrègún, àwọn èsì ọmọ Odùduwà. Kìí ṣe àwọn nìkan ni wọ́n ṣe ọmọ Odùduwà. Irú èmi Ààrẹ Òpìtàn ọmọ Ọ̀rànfẹ̀ ni mí. Ìran Ọbàtálá wà, wọ́n lọ bámbámbámbámbámbám. Tá a bá délé Ifẹ̀, ilé yìí ṣe tó rújú, òǹkàlùkù lọ́mọ ẹ̀dẹ́ bàbá rẹ̀. Kábíyèsí, kó tó di pẹ́ mọ́ta àtàrẹ, Kí ni ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Olúòjé àti ọmọ Kúòtù Òjíire káàkiri tìbútòrò àgbáyé lápapọ̀?
Ìmọ̀ràn mi fún wa ni wípé ẹ jẹ́ ká ṣera wa ní ẹyọ kan. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́, ká lo ìfẹ́ láàrin ara wa. Ìfẹ́ ní bàbá wa Odùduwà ló lò pẹ̀lú Ọ̀rànfẹ̀. Ìfẹ́ ní Ọ̀rànfẹ̀ lò pẹ̀lú Ọbàtálá. Ìfẹ́ lọ́bàtálá lò pẹ̀lú Olúòjé. Ẹ jẹ́ ká lo ìfẹ́ láàrin ara wa, ká dẹ̀ gbé ẹlẹ́yàmẹ̀yà, ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Èmi jù ọ́, ìwọ ò jù mí, ká gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ọba community kékeré lélẹ̀, ọba ìlú ńlá lélẹ̀, ọba ìlú tó jàrà lélẹ̀, ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ká wá ìlọsíwájú àti ìdàgbàsókè láàrin ọmọ káàárọ̀ òòjíire. Tí a bá ti nífẹ̀ẹ́, kí a fẹ́ràn ara wa àti ní ohun gbogbo. Tẹ́ bá wò ó, ẹ jẹ́ ká wò ó, ká fi ìgbálẹ̀, kí n fi ìgbálẹ̀ ṣe ẹ̀sápù. Tá a bá mú ìgbálẹ̀ tí wọ́n pè ní ọwọ̀, tá a bá fẹ́ kán, tó bá wà lódidi a lè rí kán. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ sí ní yọ lẹ́yọẹyọ, a máa kán. Ẹ má jẹ́ kí àwọn ẹ̀yà míì tàbí àwọn èdè míì tí wọ́n kó sí wa láàrin káwọn yọ wá lẹ́yọ kọ̀ọ̀kan láti máa kán wa. Tá a bá sùjọ gẹ́gẹ́ bí káàárọ̀ òjíire, mo ní lérò pé yóò dára fónílé, yóò sì dára fálejò. Ìmọ̀ràn mi kò jù báyìí lọ.
Ẹ ṣé gan ni kábíyèsí o, ẹ ṣé pọ̀ tí a pè yín tẹ́ ẹ sì jẹ́ pè wá, torí mo ti sọ bá kábíyèsí sọ pé á pè wọ́n sí orí ètò, torí pé ojúṣe tiwa náà ni tá a bá gbọ́rọ̀ kàbí tá a bá ní nǹkan kan ká pè wọ́n.
Ẹ ṣeun.
Ẹ ṣé pọ̀ o kábíyèsí o, láyọ̀ lẹ́ẹ̀padà sí orílẹ̀-èdè Ẹ ṣé gan ni.
Ó dáa, ẹ ṣé o. Kẹ́ ẹ lọ́jọ́ rere o. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá o.
Ẹ ṣé gan ni.
Àkèrè oko délé o.
Àṣẹ o.
Àníkú sọ́nà bí èsì.
Àṣẹ o, ẹ ṣé gan ni. Àǹfààní wàyí náà lè bá wa dá sí ọ̀rọ̀ lẹ́gbọ́n tí kábíyèsí sọ ohun o. Àbàtà o, à ń tọ́ ni, torí tá a bá tọ́ yóò dẹ̀rùn oníde. Òjé òun jẹyẹ òrófó o, ẹ̀làmokò wọn ò jẹyẹ ẹ̀gà. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ojúṣe tèmi ni o, àṣà àti ìtàn wa báwo ni ò ṣe ní parẹ́ o. Nínú ọ̀rọ̀ tí mo fàyọ, adíá fún Ọ̀rúnmìlà. Tá a bá dífá fún Ọ̀rúnmìlà, Ifá ti wà o ṣáájú Ọ̀rúnmìlà, ṣe é yá mi létí. Nígbà tí bàbá wa ń sọ owó lòdì Ẹ̀gbá, yóò ní pé Ẹ̀gbá ti wà tipẹ́tipẹ́ o. Ẹ̀gbá mẹ́ta ní ń bẹ, kódà wọ́n fẹ́ẹ́ pé mẹ́rin, ṣùgbọ́n àwọn kẹrin la máa ń pè ní Ẹ̀gbádò. Àwọn gan ti ń yarí nísìnyí báwọn ọmọ jẹ́ Ẹ̀gbádò mọ́, òye wa làwọn ọmọ jẹ́ o. Kí wọ́n má máa káwọn pọ̀ mẹ́gbàá, kí wọ́n má máa fẹ̀tọ́ àwọn dà wọ́n yé wa. Àmọ́ Ẹ̀gbádò ni wọ́n àtún máa ń pè wọ́n lẹ́gbàálúwẹ̀, torí wípé inú odò iná ni wọ́n wà. Odò Ògùn, odò Yewa náà ló gé wọn sẹ́yìn. Ọba Lúru tí bàbá wa mẹ́nu bà ní Ilé Ifẹ̀, òun ni àrólé Ọ̀rànfẹ̀ nílé Ifẹ̀. Kábíyèsí ọba Lúru, ṣé ẹ gbàgbé pé mo wà nílé Ifẹ̀ ní oṣù ọdún oṣù kẹwàá ọdún tó lọ yìí tá a lọ sọdún Ọ̀rànfẹ̀ onílé iná? Mo fẹ́ gbé bàbá mi wá kí bàbá mi ó bá gbogbo ayé sọ̀rọ̀, ṣùgbọ́n bọ̀tì bàbá mi ò fẹ́ sọ̀rọ̀ tó lọ́rọ̀ jáde. Ọ̀rọ̀ tí ó sì jáde yóò wúwo ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Ètí Ọ̀rànfẹ̀ òbí fẹ́ sọ̀rọ̀ ní ìtọ́pọ̀lọpọ̀ àwọn ọba máa ń sá fúnnù níjọ́ pé tá a bá wélé kásá gbà pé gbogbo wa lọmọ Odùduwà. Awólọ́wọ̀ ló dálẹ̀ nígbà wọn dé ẹgbẹ́ ọmọ Odùduwà lẹ̀, àwọn àti bàbá wa sa Adésọjí Adérẹ̀mí Ọ̀nìrìsà sẹ́ni kí gbogbo wọn máa jọ́ ọmọ Odùduwà, ọmọ wọ́ọ̀tì láéláé ń bà. Gbogbo wa kọ́ lọmọ Odùduwà. Onílé mọ́lé bàbá rẹ̀ kò.
Ní burú, ayé òní dòdì kọ́bàtálá ọmọ ló ń lọmọ Odùduwà láéláé. Odùduwà dádúró, Ọbàtálá dádúró, kọ́mọ kó mọ̀ ló bẹ́ẹ̀. Bó wà ní ọ̀rọ̀ Àgbọnnìrègún àti Ọ̀rúnmìlà ṣe jẹ́ o? Ṣé ẹ gbàgbé Àgbọnnìrègún, Ọ̀rúnmìlà, Ìkín kọ́ bó ti kín, bó ló ṣe jẹ́ láàrin wọn, bó lọ̀pẹ̀lẹ̀ ṣe jẹ́ o, bó ní Ifá ṣe jẹ́ o, Odù kọ́ bó ló ṣe jẹ́? Ẹ̀yin babaláwo ayé, ẹ̀yin onífá ayé, ẹ mọ̀ wá, ẹ jẹ́ àjọ wá ṣe ọ̀rọ̀ ká wá ṣe àgbékalẹ̀. Àní ta ni Àgbọnnìrègún, ta ni Ọ̀rúnmìlà, ta ni Ifá o? Ṣé èèyàn ni ọ̀pẹ̀lẹ̀? Ṣé èèyàn ni ikin? Odù ń kọ́, ṣé èèyàn ni? Yorùbá lẹ́ni jọ odù tí ò fọ́ lójú, Ifá ti mọ ibi tó wọ́n gbà múrú wọn. Èmi àìmọ̀ kankan pa báyìí ò jẹ́ mi ò lè ṣàlàyé. Àmọ́jọ́ wọn tọwọ́ bọ̀ mí lẹ́nu, ṣé fáwọn geography ṣé kìíní kan mo ní àhà Ifá tó ń wò our literature ń bẹ nínú Ifá, ọgbọ́n ń bẹ ń bẹ, òye ń bẹ ń bẹ, ìtàn ń bẹ ń bẹ, sáyẹ́ǹsì ń bẹ ń bẹ, ìmọ̀ ìjìnlẹ̀ ń bẹ ń bẹ. Ifá gúdù nínú geography. Tó o bá mọ̀, tó bá ń gbọ́ Ìgbómìnà, ẹ má tí ì jẹ́ ń bẹ̀. Bàbá mi Ọ̀ràngún Iléèlá, bàbá mi Ọ̀ràngún ilẹ̀ Ìgbómìnà, bàbá ti ní Lájí Àbáàsì ìgbà tó bá ti fẹ́ wá ọmọ mi, ìtàn ń gùn mí, ọ̀rọ̀ ń gùn mí, ń gbọ́ tọwọ́ tẹsẹ̀, ẹ mọ̀ tá à ń pè ní Ìgbómìnà. Ẹ̀sìn láàmú geography, kọ́ńpáàsì tẹ rò pa ń lò ṣe rò pàṣẹ kan òru kan ní ó dé kọ́ńpáàsì tá à ní lórí fóònù nísìnyí. Àṣọjọ́ táwọn bàbá wa ti ń lò ó ní gbogbo ẹ̀yin pòfẹ́sọ̀ lórí irọ́, ẹ jẹ́ múra sí i. Abádẹ́dọ̀ àwọn tí wọ́n ń hun aṣọ ní nísẹ́yìn bá a dé ti àwọn tí Ìlọrin àti káàkiri ilẹ̀ Yorùbá, bí wọ́n ṣe ń juwọ́ náà wọ́n ń jusẹ̀. Àwọn pòfẹ́sọ̀ wọn ò tí ì rí nǹkan kan báwa ṣe sí o, a sì ń jù náà ní o, àti ìlẹ́sẹ̀ mọ́sìnì tí ó gbé bá ti da òwú sí yọ, ẹ múra sí i tí ó sì já lábọ́dé, ẹ múra sí i. Àwa là ń jẹyán Jèpánù jẹyán Jèpánù, wọ́n ti ń ṣe pọ̀jẹ̀yà mọ́sìnì tí wọ́n fi ń gúnyán wá. Ẹ̀yin pòfẹ́sọ̀ lórí irọ́, ẹ múra sí i. China emu gàrí, àwọn India àti China ni wọ́n fún láṣẹ̀ṣì, àwọn ni wọ́n ṣe gàrí Nàìjíríà. Ẹ gbà mí o, wèrè máa ń ṣe Nàìjíríà, àmọ́ láwọn ìjọba àwọn wèrè òpònú, wèrè ìnàkí abìrù nídìí ìmọ̀lájọba wa o. China gba right wa, láṣẹ̀ṣì gàrí tó yẹ kémi àárẹ̀ òpè tó máa ṣe China lórí gàrí wa. India àwọn ni wọ́n ń ta gàrí sí Amẹ́ríkà, sí Yúróòpù. Ẹ múra sí pòfẹ́sọ̀ lórí irọ́. Ẹ jẹ́ ká mójútó àṣà wa, ẹ jẹ́ ká mójútó ìtàn wa. Àṣà wa àti ìtàn wa ò gbọ́dọ̀ tójú wa bàjẹ́. Òǹkàrà táàbí pèmí táàbí dá sétò 08023687432 iná lẹ́ẹ̀fi dá sí ètò yìí, ètò wa Ìtàn Yorùbá.
Bóyá o, bóyá ẹja dúró nífẹ̀ẹ́ òye lágbo. Ọmọ ògbóró ilé Ifẹ̀, ọmọ aládé owó nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Ẹnìkan tí bàbá mi ti wà lójú òpó.
Àìdúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni, àìbẹ̀rẹ̀ kọ́ba nífẹ̀ẹ́ òye lágbo. Ẹni tó dúró kọ́ba nífẹ̀ẹ́ Ọọ̀ni.
Àti ẹ kú dédé.
Pẹ̀lú olóòtú.
Àti wà.
Ẹ ṣeun o, Bámidélé ló sọ̀rọ̀. Ẹ dákun, tí o bá pọ̀ fún ẹ là kó yé wa. Alùpùpù eléǹpé ìsáájú. Ewé kókò ní bí ṣèlú. Kánmú ní òfin lù ọdún 3 kó tó yá. Ọ̀rọ̀ Àgbọnnìrègún, ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ bá wa ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí
Lórí Àgbọnnìrègún.
Ẹnìkan rọ̀ ọ̀run bó kò lè ní alátọ̀.
Ojú òpó ìṣe wa ń já, ó ń já bákan. A ní ká já sórí nẹ́tíwọ̀kì míì wò bóyá yóò dúró. Ẹ já sí báyìí, mo fẹ́ já sórí nẹ́tíwọ̀kì míì. Òkàrà tá a fi pè tá a fi dá sétò náà ní 08023687432. Ẹ pè wá sórí WhatsApp Ìtàn Yorùbá, ẹ pè wá sórí WhatsApp +234 8023687432. Bàbá wa, ẹ ti wọlé padà.
Hello.
Ẹ ti wọlé padà.
Ọ̀rọ̀ pé bàbọ̀ ń ẹ̀ là kó yé wa.
Lórí Àgbọnnìrègún.
Lérò kó lè yẹn ti rọ̀ wá gbogbo orú àwọn ìtàn báyìí síbì kan táníyá bàbá rẹ̀ ń rò pé tàn pé nìkan ojú ayé mo mọ́ lóde o.
Ẹ ṣé gan ni. Ojú òpó ń já díẹ̀ díẹ̀, àgbọ̀ yín dáadáa. Ojú òpó ń já díẹ̀ díẹ̀. Mo rò pé tí bàbá fẹ́ fàyọ náà ni pé ìtàn Àgbọnnìrègún wípé kálá dáadáa wípé kò ní yá pé ọ̀rọ̀ wá ní ojú ọ̀run. Ṣe lọ́pọ̀lọpọ̀ àwọn ìtàn bẹ́ẹ̀ tó gbà ń ṣiṣẹ́ ìwádìí lé lórí. Tá a bá lọ sínú Bíbélì, nínú ìwé Hébérù chapter 7, Bíbélì mi dà parí òkúta ìtàn sáà ní Jésù bí mo ṣe ń gbé Bíbélì ẹgbẹ́, mo gbé Kùránì ẹgbẹ́ tọ́lá ẹlòmíì lè máa jiyàn ọmọ ẹgbẹ́ gbogbo tá à ń sọ àwọn ò rí nínú Bíbélì wa. Ìwé Hébérù mo fẹ́ lọ, Hebrew chapter 7 verse 1 kọ́ ni màá ti gbé ni. Ìwé Hébérù mi wá da ìwé Hébérù mi, mo ti ka Bíbélì ti pẹ́ o, inú òjé mọ ibi tí Hebrew wà mọ́. Ẹ̀rí nǹkan nígbà tó ṣe pé tọ̀lé mọ́ wá káàkiri, mo ti inú òjé mọ ibi tí Hebrew wà. Mo fẹ́ fi nǹkan hàn wá nínú ìwé Hebrew mi. Mo fẹ́ fi nǹkan hàn wá nínú ìwé Hebrew. Hebrew, Hebrew, dá mi lóhùn, bá wá Hebrew. Philippi, Colossians ni mò ń rí yìí. Èèyàn tẹ́ ok, àti rí Hebrew sí chapter 7. Mo kú ti ka Bíbélì gan ti pẹ́, ọlọ́mọdé ń tàbá pé chapter 7 iná ni. Ẹ máa gbọ́ ọ nínú ìwé Hebrew chapter 7, àgbèlè Hebrew orí keje, àgbè láti ẹsẹ̀ kínní, mo rò pẹ́sẹ̀ kẹrin là ń gbé lọ. Hebrew chapter 7 verse 1 to 4. Nítorí Melikisedeki yìí, ọba Sélẹ́mù, àlùfáà Ọlọ́run ọ̀gá ògo, ẹni tí ó pàdé Ábúráhámù bí ó ti ń padà láti bí pípa àwọn ọba bọ̀, tí ó sì súre fún ẹni tí Ábúráhámù sì pín ìdá mẹ́wàá ohun gbogbo fún ní ọ̀nà ìkíní ní ìtumọ̀ rẹ̀ ọba òdodo, àti lẹ́yìn náà pẹ̀lú ọba Sélẹ́mù tí ń ṣe ọba àlàáfíà, Zelem Salam, àlàáfíà. Láì ní bàbá, pé Melikisedeki yìí o, láì ní bàbá, láì ní ìyá, láì ní ìtàn ìran, bẹ́ẹ̀ ni kò ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé tàbí òpin ọjọ́ ayé, ṣùgbọ́n a ṣe bí ọmọ Ọlọ́run, ó wà ní àlùfáà títí. Ní tí mo fẹ́ fàyọ pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá wa tí wọ́n sọ̀rọ̀, kábíyèsí tí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ wo Bíbélì, ó sọ̀rọ̀ nípa Melikisedeki pé kò ní bàbá, kò ní ìyá, kò ní tàn ìran, ṣùgbọ́n a ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ẹ rí i pé Jesus Christ òun ní ìyá, bàbá ni òní, ó ní tàn ìran, ó ní bẹ̀rẹ̀ ọjọ́ ayé. Gbogbo alamọjọ́ tí wọ́n bí, gbogbo alasìmọ́jọ́ sọ pé ó parí lórí igi àgbélébùú, gbogbo alamọ̀. Irú àwọn ìtàn báyìí yóò ṣẹ̀ṣẹ̀ máa wà. Tá a bá lọ wo ìtàn Trinity, Trinity originate láti Israel, Rome, Greek, Egypt. Ìlọ̀rọ̀ Trinity ti originate wá. Trinity sì dọ́dọ̀ ti wá kí wọ́n tó bí Jésù ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ní òtù. Ẹ rí i pé mo sọ fún wa pé mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ère tó ṣe pé èèyàn méjì àmọ́ ẹsẹ̀ mẹ́ta ní òní dípò ẹsẹ̀ mẹ́rin. Trinity onímẹ́ta lọ́kan, eléré orí ń bẹ, ọlọ́wọ́ ń bẹ, ẹlẹ́sẹ̀ ń bẹ láwọn mẹ́ta lọ́kan. Mèdèkísédékì ni Mèdèkísédékì, àwọn náà sì ní Àgbọnnìrègún lọ́dọ̀ tiwa. Ìtàn ayé tí yípo ń bẹ, tá à ń so ìtàn pọ̀ mọ́ra wọn, ó ń bẹ. Ìtàn inú Bíbélì láyé Ábúráhámù ni wọ́n ń sọ yìí. Ábúráhámù rí Mèdèkísédékì, Ábúráhámù sì pín nǹkan ìkógun fún un, ó sì súre fún un. Àwọn èèyàn ní pé arákùnrin sì ń bẹ láyé, Mèdèkísédékì, kò ní bàbá, kò ní ìyá. Àwọn náà gbà yí pé a ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, pé Ọlọ́run ló rán wáyé. Wọ́n ti gbé ọ̀rọ̀ lórí Ẹ̀là Olúorogbo rí. Nígbà ọ̀yá, wọ́n gbà pé Ẹ̀là Olúorogbo ọmọ Mọ́rèmí ni. Àwọn kan ní rárá o, Mọ́rèmí kọ́ ló bí i.
Àgbọnnìrègún, wọ́n gbé lórí pé ọmọ Ọ̀rúnmìlà ni. Àwọn kan tó ní rárá o, kìí ṣe Ọ̀rúnmìlà ló bí Àgbọnnìrègún, ó dá wá sáyé tiẹ̀ ni. Bó o lódùduwà, Odùduwà tẹ̀wọ̀n rọ̀ wá látọ̀run ni, Ọbàtálá tẹ̀wọ̀n rọ̀ wá látọ̀run ni. Kí ni tẹ̀wọ̀n rọ̀ wá lọ́dún wo? Bíbí la bí jáde, bí la bí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nu kìí ṣe ọ̀dọ́ wa nìkan. Ẹni pé tẹ́ ẹ bá sọ yí pé ẹ rí n tí ó korò lọ́dọ̀ àwọn èèyàn wa nínú ìtàn wa, á rí n tó korò bẹ́ẹ̀ tí ọ̀bá etí mu nínú Bíbélì. Àbí nígbà wọn ní pé Melikisedeki, Hebrew chapter 7 verse 1 to 4, tẹ́ni pé Melikisedeki láì ní bàbá kò ní bàbá, láì ní ìyá kò ní ìyá, láì ní ìtàn ìran, bẹ́ẹ̀ ni kò sì ní ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé tàbí òpin ọjọ́ ayé. Bíbélì àti Àlùkùránì sì dúró lórí wípé Ádámà lọ́lọ́run kọ́kọ́ dá, látara Ádámà àti ìyàwó rẹ̀ ní gbogbo èèyàn ti tẹ̀ lọ. So Bíbélì náà ló sì tó kọ ilé náà fún wa. Ẹni wípé ẹni bá fẹ́ sọ páwọn ará àjọ ń bọ̀, ó ti búra rẹ̀. Ẹ bá fẹ́ bú wa nílẹ̀ Yorùbá, èmi ààrẹ òpìtàn wà gbé Bíbélì fọ́. Tó bá ti rí, tó bá ti mú kan rẹ̀ wá wù. Èmi èé ṣe ààrẹ òpìtàn tí ń jókòó lásán, ìwádìí ìjìnlẹ̀ ní tọ̀sán tòru. Èmi àti ẹnìkan mi ń sọ̀rọ̀ náà, irun funfun ṣe wá bọ̀ wá, ọpẹ́lọpẹ́ bàbá mi tó bá mi gẹrun nísìnyí. Irun funfun ṣe wá bọ̀ mí yóò bù mí. Iṣẹ́ ìwé kíkà, ìwádìí ìjìnlẹ̀ tọ̀sán tòru, nǹkan bíi mẹ́rin ní máa ń jẹ́ kéèyàn ó nírun funfun. Àkọ́kọ́, tó bá ṣe pé ìyá àti bàbá tó bí èèyàn bá fi arúgbó ara bí èèyàn, irú ọmọ bẹ́ẹ̀ ṣeé ṣe kó ní irun funfun. Ìkànnù. Ẹlẹ́ẹ̀kejì, bí èèyàn bá máa ń wẹ ọṣẹ, ọṣẹ dúdú ni, hey, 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 ó ṣeé ṣe kó ní irun funfun. Ẹlẹ́ẹ̀kẹta, tí èèyàn bá jẹ́ ọkùnrin tí bá ń bá obìnrin tó dàgbà tó jùlọ dáadáa tó ti nírun funfun lórí lò, ó ṣeé ṣe kó náà tètè nírun funfun. Bàbá sì jóbìnrin náà, ó ṣeé ṣe kó náà tètè nírun funfun. Ìkẹrin ìwá ni ọ̀jọ̀gbọ́n, olùkọ́ àgbà, ààrẹ òpìtàn tàbí professor of history, àwọn olùwádìí tó jẹ́ professor. Ẹ wo kí lọ́jọ́ orí bàbá wa Wọlé Ṣóyínká tí irun kọ́kọ́ ti di funfun mọ́ wọn lórí tán. Ìwé kíkà, ẹ̀kọ́ kíkọ́, ìmọ̀, béèyàn bá ti kẹ́ ẹ̀kọ́ débì kan tó lọ fásitì tó gba gbogbo ìtàn, ọwọ́ á kù academic research tí ó tó wá kù. Àwọn ọ̀jọ̀gbọ́n ayé wa kóra wọn jọ bẹ́ẹ̀, wọn wá máa yára wọn làákàyè, wọn máa yára wọn lọ́pọlọ, wọn wá kóra wọn jọ sí àwọn academic yìí pé ó dà bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí. Wọn á takora wọn, wọn á sọ báyìí, professor báyìí sọ̀rọ̀ báyìí, ìwádìí ìjìnlẹ̀ báyìí ló jáde. Wọn wá máa ṣiṣẹ́ lórí èèyàn. Gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀, irun wọn ò funfun. Ní mẹ́rin nu tó lè mú yàn nírun funfun láì ṣe pé àgbà ti dé. Àbí kéèyàn rẹ tó ti lé lọ́gọ́rùn ọdún, àbẹ tó ti súnmọ́ gọ́rùn ọdún, tó ti lé ní 90 ọdún, ká ní bàbá 90 years, ká wá ní bàbá irun yín ti funfun, irun rẹ̀ gbọ́dọ̀ ti funfun. Ṣùgbọ́n téèyàn bá ti torú ọjọ́ orí òun tírú èèyàn ti funfun, iṣẹ́ téèyàn ń ṣe ní máa ń múru èèyàn funfun. Nínú tèmi àárẹ̀ òpìtà lọ́sàn-án lóru ìwé. Àwọn tó mọ̀ mí ń yẹ pa dátà lórí fóònù, kò sí message téèyàn lè send sí mi tí mi ò ní wò. Tí n bá rí tó wáyé pé ká reply, á reply. Wá ṣe pé ìta pè lójú ẹsẹ̀ ní ìtìpẹ́ ni bóun lè lè ṣe rí, ok, ṣé báyìí ló ṣe rí. Tá a bá sì rí mi, a sì lè wò ó pé wọ́n kàn send ilé lásán ni. Ìní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn. Ṣùgbọ́n kinní kan mo fẹ́ ká mọ̀ lónìí olónìí nísìnyí, ẹ wo bàbá wa tẹ́ ń pè mí, orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n ti pè mí. Bó ṣe jẹ́ pé n tí ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà wa Nàìjíríà á máa rí, n tí ń ṣẹlẹ̀ ní Brazil á máa rí. Gbogbo alamọ̀ ní ìsìn pé bàbá wọ̀ ní ìrìsà Ọ̀jájá wọn ń bẹ ní Brazil. Níjọ́ náà ayélujára, àwọn irinṣẹ́ kan sì ń bẹ tó ti parẹ́. Gbogbo tá à ń lo network lé gbogbo ẹ̀, àwọn kan ti lò lẹ́gbẹ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún lọ́nà ọgọ́rùn-ún ọdún, 100 years, 200,000 years, 100,000 years, 200,000 years, tí sáà ti lọ lórí wọn. Àmọ́ àwọn oníwádìí ìjìnlẹ̀ já wá rí i. Tẹ bá lọ wo Baghdad Battery tí mo mú wá fún wa, tí mo ti ṣàfihàn rẹ̀, tí wọ́n rí Wọ́n jọ wá pé bátìrì yóò ní nǹkan bí ẹgbẹ̀rún ọdún 3 sẹ́yìn sí 4 ẹni wọ́n ń lo àwọn bátìrì tó sì fi ń páwà nǹkan. Débi wípé àwọn ilé ńlá pírámìdì Egypt, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń dúró lórí pé ó ń páwà ní, ń tanná ni. Ẹni tó fẹ́ ṣerú ẹ̀ ní sàmánì tá a wà tí ó lànà gbogbo ẹ̀, àwọn wá díjì lẹ́sìn. Tẹ bá dẹ̀ wo sólà tá ń lò lónìí, gbogbo náà electricity tá ń lò, wáyà rẹ̀ náà ni wọ́n fi máa bá wa mú wá láàmú mú mọ́ra wọn. Bí ìgbà tá à ń lo àwọn láǹfóònù ọjọ́, fóònù náà láti wá ń lò ní ìsìn tí ò sí wáyà kankan di rẹ̀, ibikíbi gbà tá a bá wà tá a gbọ́. Irú ẹ̀ náà wá ní náà sólà tá à ń lò ní bá ti ṣe náà sólà sínú ilé rẹ̀, ó máa lò ní. Wọ́n fẹ́ bá agbára aná débẹ̀, irú tí wọ́n lò ní Egypt lọ, tí wọ́n fẹ́ ṣe l'Amẹ́ríkà kó tó laná ni wípé ibi tí iná bá wà, bí ìgbà tá à ń lo fóònù náà ni iná ó ṣe máa tàn lọ́dọ̀ wa, tí ò sì ní sí wáyà kankan tí ó kọ̀nẹ́ẹ̀tì ẹ̀. Bóyá tí wọ́n bá ti gbé kinní yẹn fún wa bí kinní ńlá ni o, yóò máa gbàgbára iná, iná ó sì máa tàn nínú ilé. Bá a ṣe ń lo tagbára ti fóònù tá a fi ń mèkọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nu, ibi tó ti ń bọ̀ nu. Bẹ́ẹ̀ láyé ṣe wá rí níjọ́hun tóbi wípé ìtàn tẹ́ ẹ bá ń rí níbí, ẹ mọ̀ rí ń bò míì. Gbogbo orílẹ̀ ayé kò síbi tí mo ti ní tàn yín pé bàbá wọn wá látọ̀run ni. Kèé sì ṣe Odùduwà lákọ́kọ́. Mo ti sọ fún wa pé ọba alẹ́, mo ti sọ nínú Ta ni Yorùbá, ibẹ̀ ni ìtàn ti wá kó tó di pé àwa ń gbé àwọn Àgbọnnìrègún nì, tọ̀rúnmìlà ń bẹ́ńbẹ́, tìfá ń bẹ́ńbẹ́. Bí ìtàn ṣe rí nù nílẹ̀ Yorùbá tó sì yẹ ká mójútó. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Àgbọnnìrègún, Ọ̀rúnmìlà, Odù, Ikin, Ọ̀pẹ̀lẹ̀ àtàwọn tó rọ̀ mọ́, gbogbo ẹ̀ náà là wàá fọ́ sí wẹ́wẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. A sọ táwọn ọ̀jọ̀gbọ́n sọ, àwọn pòfẹ́sọ̀ sọ, irú àwọn bàbá wa Wándé Abímbọ́lá, tó bá ṣeé ṣe bàbá á gbé wọn wá tí wọ́n pè sórí ètò. Pòfẹ́sọ̀ Wándé Abímbọ́lá, bàbá wa tí wọ́n mọ fá dáadáa, mo rò pé ṣé ìwé wọn kan ò sí bí, kò sí níbi ọ̀nà pé àwọn náà kọ àwọn ìwé ojú fá lóríṣiríṣi, gbogbo ẹ̀ náà láàgbé wá láàfin wọn tẹ́ pé a sì ti bá bàbá wa sọ pé wọ́n pè sórí ètò tó wọ́n tó la ọ̀pọ̀lọpọ̀ nǹkan yé wa. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni bàbá wa fi ṣe ibùgbé. Orílẹ̀-èdè Amẹ́ríkà ni bàbá wa fi ṣe ibùgbé. Báwo bá kó mọ iyì àwọn òyìnbó, mọ iyì àwọn bàbá wa. Ẹ̀wùjọ́ tá a ti ń pariwo sáwọn èèyàn wa mọ iyì. Àmọ́ nígbà bá wá di pé ààrẹ Lájí Àbáàsì náà ti lọ ní ìsìnlẹ̀, àwọn á pariwo, àwọn mọ̀ sí wa, àmì ìbẹ̀ ń ṣe mí, àmì kẹ̀kẹ̀kẹ̀ ń ṣe mí. Bákan náà bá a ṣe ń sọ, ojúṣe gbogbo wa ni ká dá sí tá à ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá. Kò sí ní tó kéré láti dá sí tí à ń ṣe. Kò bá jẹ́ dátà ni, kò bá jẹ́ irinṣẹ́ ni, ẹbí wa àwọn irinṣẹ́ oríṣiríṣi tá a lè lò. Èmi kópa tèmi o fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Mo ti fẹ́ wọ stúdíò láàárọ̀ kí n bẹ̀rẹ̀ ètò yìí ni àwọn kan tó pè mí pápápá, mo tiẹ̀ ti wọ ẹ̀wù mo sáré tó bá a sọ́lẹ̀ kí n lọ jẹ́ pé wọn fún ètò pé kó lè dáa náà tún ni. Nígbà mo dé, mo tó fi wọ stúdíò kàbàkàbà láti wá ṣètò ìdí nítorí pé ó fi pẹ́. Àwa tá a sì wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwa tá a sọ pé ká máa gbé ètò sí ọwọ́ alẹ́ pẹ̀lú ògo Ọlọ́run, á dá padà sí ọwọ́ alẹ́ fún wa, á dá padà sí ọwọ́ alẹ́ fún wa. Tí wọ́n mọ̀ jẹ́ pé a máa ṣe láago 8 sí 9 alẹ́, a máa ṣe láago 8 sí 9 alẹ́. Àmọ́ tó bá yẹ pé a bá ti fẹ́ lọ sí Ọ̀nà FM 103.5 nìkan ni a máa ṣe ètò ní lẹ́yìn ojúmọmọ ṣáájú ká tó lọ sí orí ètò ti Ọ̀nà FM. Bí mo ṣe sọ, ẹ̀yin náà darapọ̀ mọ́ mi lórí ètò yìí, ètò Ìtàn Yorùbá ní Ọ̀nà FM 103.5 ní Bódìjà ní ilẹ̀ Ìbàdàn ní ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun Tuesday láàrin aago 8 alẹ́ sí 9 alẹ́. Ẹ sì máa gbọ́ gbogbo ètò wa ń bẹ̀ lábẹ́ àkóso wa náà ni o, ọ̀gá wa pátápátá Ṣeun Awódélé, alága sọ̀rọ̀sọ̀rọ̀ fún gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀fẹ́bá òdúpẹ́ ò. Bákan náà ni Dr. Ọ̀túnba Kọ́lá Ládòkè àti àwọn èèyàn bẹ́ẹ̀ bí ọ̀gá mi, ọ̀rẹ́ mi, èèyàn mi dáadáa, Ẹniọlá Àfọlábí. Níta sọ ni níjọ́ tí ọ̀gá ó pè mí, Ṣeun Awódélé, mo rò pé ńgbà ni ọ̀rọ̀ tí ń jà rìnrìn tí Ààrẹ Ọ̀nà sọ̀rọ̀ tí mo fèsì ńgbà náà, bá pè mí pé ààrẹ ṣe sùúrù, wọ́n sàdí pé a sì jọ ṣiṣẹ́ pọ̀, ẹ máa wo nǹkan o, a jọ ṣiṣẹ́ pọ̀ níjọ́, a jọ ṣiṣẹ́ pọ̀, wọ́n sọ̀rọ̀. Ṣùgbọ́n bàbá yìí dáa púpọ̀. Nígbà tí ìyá mi kú tí mo sẹ́ǹdì kíní sáwọn èèyàn nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà níjọ́ náà, ọ̀gá wá. Bákan náà ọ̀gá wa Ọ̀túnba Kọ́lá Ládòkè, nígbà tí wọ́n bẹ ní Lágelú FM, ilé mi ti lọ bá wọn pé à bàbá ó wà ká ṣiṣẹ́ ní Lágelú FM tí ọ̀sáyè ńgbà náà. Ẹniọlá Àfọlábí àtijọ́ iṣẹ́ rí ní IBR rí, kódà stúdíò mi òun ní bá mi sẹ́ẹ̀tì ẹ̀ sí gbogbo ẹ̀.
Lọ́nà ní nígbà náà ààrẹ á sì jọ ṣiṣẹ́ pọ̀ o, ó fẹ́ wọ rédíò kan gbà kó tó di pé wọ́n dalẹ̀ rẹ̀. Orí wa tó wá jọ kó àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ sí ojú kan ní pé ká ṣe dáadáa. Nígbà tẹ́mi lọ bá ọ̀gá wípé ó wù mí o rédíò kí n ṣiṣẹ́, ọ̀gá ní kí n fọkàn balẹ̀. Fúnra ọ̀gá ni wọ́n pè mí pé ààrẹ, ẹ̀múgbà tó bá wù yìí bí ẹ ṣe jọ̀gá wa, àpọ́nlé pọ̀ tẹ́ mọ́ fún wa. Olóyè ọyẹ ẹ̀múgbà tó bá wù yín àtọjọ́. Àbá mọ́mọ́jọ́ Tuesday aago 8 alẹ́ sí 9 alẹ́. Níjọ́ tí wọ́n á ní kí n wá mọ ilé iṣẹ́ o. Nígbà tí mo débẹ̀, ọkọjá bẹ́ẹ̀ nílé iṣẹ́ yìí. Bí mo ṣe rí ọ̀gá ló bá ní wọ́n bá ń fi mí hàn ọ̀gá wa Kọ́lá Ládòkè, Ọ̀túnba Kọ́lá Ládòkè, mo mà rẹ dáadáa, ọmọ mi láàrin. Mo ní bàbá mi ni wọ́n. Mo ní ṣe mo rí sí Ọlọ́run nísìn. Bàbá wa Kọ́lá Ládòkè, àwọn wá ní kí n ṣe sùúrù yìí pé ó ṣàdàkọ nígbà ẹni ọlá ń bẹ̀rẹ̀ ọlá máa pè ẹni ọlá wò sí èsì ẹni ọlá mi kan náà nígbà ẹni ọlá ní ẹni ọlá nígbà ṣé ààrẹ lè dá mi dúró dè ìka nǹkan náà ni wà lọ́wọ́ á jẹ́ wípé ká ṣe dáadáa, torí wípé odò lèèyàn kò síbi tá a ti lè ṣàpàdé, ká ṣe dáadáa. Ibẹ̀ náà ni Ọba Sport wà. Tá a bá sọ nípa àwọn akọ̀ròyìn ìdárayá tó dáńtọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọládọ̀sù kọ́ ni Ọba Sport, ọ̀kan pàtàkì ní àgbékalẹ̀ eré ìdárayá. Ẹ gbọ́ ní àárọ̀, ẹ sì tún gbọ́ ní ọwọ́ ìrọ̀lẹ́. Tẹ́yìn náà bá lọ sórí wẹ́bsáìtì wa, ẹ mọ̀ ní gbogbo àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan bẹ̀ ní Ọ̀nà FM. Torí náà ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láàrin aago 8 alẹ́ sí 9 alẹ́ lẹ́ẹ̀mọ̀ darapọ̀ mọ́ mi pẹ̀lú ògbọ́lẹ̀ ètò míì tó ń bọ̀, ètò míì tó ń bọ̀ tó ṣeéṣe, ó ṣeé ṣe ò tá bá bá wọn sọ tí ó jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ Ọ̀nà àti Ìtàn Yorùbá. Ẹ ti mètò tá a mọ̀ ṣe tá a mọ̀ lọ káàkiri ilẹ̀ Yorùbá pẹ̀lú lọ́balọ́ba tó ṣe pé a kò lábò tó ṣe pé àwọn méjì lájọ mọ̀ ṣe tí ó tẹ̀ fi lè dáa. Ojúṣe tiwa ni gbogbo ní àṣà tiwa àti ìtàn wa kò sí ní parẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa. Òní ni a kà á sámú àti rí nǹkan àwẹ̀ o, àti rí nǹkan àwẹ̀ o, a kà á sámú o, àti rí nǹkan àwẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Ismail Ọláyíwọlá, wọ́n fi nǹkan àwẹ̀ ṣọwọ́ sí mi ní àná. Mo dúpẹ́ gidi gan ni. Mo dúpẹ́, wọ́n fi nǹkan àwẹ̀ ṣọwọ́ sí mi. Iná ò ní tán ọwọ́ yìí o. Ẹ̀yin tó kù, bàbá mi Bámidélé, Timothy Bámidélé ní orílẹ̀-èdè Amẹ́ríkà, mo dúpẹ́ gidi gan. Mo retí nǹkan àwẹ̀ mi ní ọ̀dọ̀ yín. Bàbá yìí dáa púpọ̀. Ó sì jẹ́ pé nínú àwọn táwa tó ń kọ́ èdè àti àṣà ní ẹnu wọn, bàbá pẹ̀lú gbẹ̀nsẹ̀ wà lórílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ń jẹ́wọ́ pé ojúlówó ọmọ Yorùbá ni wọ́n. Bàbá yìí gbọ́ Yorùbá yanjú yanjú, wọ́n sì gbọ́ òwe, wọ́n sì mọ ìjìnlẹ̀ ọ̀rọ̀. Irú wọn tí ń pè sórí ètò tí ń bá wa dá sí i, ó kún táwa náà fi ń wò tá a fi ń jẹ́wé sóbì, táwọn wò yí pé lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àwọn bàbá wa, a gbọ́dọ̀ sí sọ ojú òní tì. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀. Ẹ ti mọ̀ pé a ti wọnú àwẹ̀, a sì máa ṣètò, àmọ́ kò ní tó bí a ṣe ń ṣe é bọ̀. Ó sì ṣe é ṣe pé máa wẹ̀ ní o, ẹ̀yin àáfàá wa, ẹ má lọ bẹ́ wa o, ẹ ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run fún wa jẹ́ẹ́jẹ́ o, ẹ ṣe wá sí ìbẹ̀rù Ọlọ́run fún wa wọ́ọ́rọ́wọ́ o. Àmọ́ tẹ́ bá lọ gbé ìtàn tí ó tàbùkù ilẹ̀ Yorùbá wá gbé fún Ààrẹ Lájí Abbas, ń bínú tán o, torí pé mùsùlùmí lèmi náà, ilé àáfàá wọn ti bí mi, ilé onímọ̀ wọn ti bí mi o, mọ́tàlá ìlú ìmọ̀ ni. Torí náà àwọn bàbá wa wọn ò sì fọwọ́ yẹpẹrẹ, wọn ò sì fi mú ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣà. Torí nígbà tẹ́mi ó bẹ̀rẹ̀, nínú àwọn tó ṣe àtìlẹ́yìn fún mi, bàbá tèmi Justice Moshood Abbas tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní àná lánàá wọ́n tún kí mi nígbà wọn ní bàbá òtò àtúntì wọ Ọ̀nà FM, bàbá sì tó ń ṣàdúrà fún. Nígbà mo bẹ̀rẹ̀ ètò, bàbá pè mí, wọ́n ní ọmọ mi, àwọn ìtàn tí wọ́n bá ní ẹjọ́ nílé ẹjọ́, bẹ́ẹ̀ àwọn ìdílé kan wọ́n lẹ́jọ́ fìtàn lẹ̀ mọ́gbé ìtàn pọ̀ rẹpẹtẹ, ìlànà la sì ń tẹ̀lé. Ẹ̀kejì ni pé ṣèwádìí rẹ̀ dáadáa, gbọ́tọ̀tún gbọ́tòsì, torí pé ọ̀rọ̀ tiẹ̀ náà dàbí ọ̀rọ̀ adájọ́ ni, ọ gbọ́tọ̀tún ọ gbọ́tòsì, ó sì farabalẹ̀ dáadáa. Mo fi ń dúpẹ́ ò, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re. Títí ìgbà tá tún pàdé, orúkọ mi ò fìgbà kan yí padà, Ààrẹ Lájí Abbas ní orúkọ mi o. Èmi a máa wí pé ejò kò ní rọrùn rè pé láyè kó dúró, ire o.
Ìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn lóye o.